A ní bàbá kan, bàbá àrà tó mọ iyì ọmọ. A ní bàbá kan, bàbá àrà tó mọ iyì ọmọ, kò fi wá ṣeré. Bàbá àrà tó mọ iyì ọmọ, Ìgbòho bàbá wa, bàbá àrà tó mọ iyì. Akíntóyè bàbá wa, bàbá àrà tó mọ iyì ọmọ. Olóyè Ìgbòho bàbá wa, bàbá àrà tó mọ iyì ọmọ. Bàbá Akíntóyè bàbá wa, bàbá àrà tó mọ iyì ọmọ. Ah! Ọmọ Yorùbá, eléyìí gbẹnu tán. Ẹ share fídíò yìí, àtajá àtẹran àtàwọn èèyàn gidi, ẹ bá mi share fídíò yìí sí everybody. Tí bá sọ pé ajá àtẹran, àwọn ọ̀tá wa tí wọ́n nífẹ̀ẹ́ sí nǹkan tá à ń ṣe. Ọmọ Yorùbá, eléyìí tí àwọn bàbá wa ṣe yìí, ó gbẹnu. Mo máa ń sọ fún yín, mo ní àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Tabarẹ́rìn ká ní arẹ́rìn ẹmu ẹkì ẹran bí ọ̀rẹ́ kọ́. Ó ní fídíò kan tí mo fẹ́ play fún yín nísinsìnyí. Ah! Eléyìí gbẹnu tán. Tàbá wá yin irú èèyàn báyìí, ṣe rí i pé ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó dé stage kan, àwọn kan máa ń dìídì pè mí, wọ́n á ṣàdúrà fún mi, kódà ẹ̀mí àfún mi kan. Ibẹ̀ náà la ti ń rí àwọn irú àwọn ajá àtẹwọn tí mo kọ́kọ́ sọ. Ọ̀nà afẹ́sọ̀gbòwò di Ọlọ́run, afẹ́sọ bàbá Akíntóyè di Ọlọ́run, à ń overrate wọn, à ń ṣe gbá, à ń ṣàwò. Ẹ ṣe àdúpẹ́, ẹ kọjú mọ̀ tẹ́yìn ṣe. Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ẹ wá gbọ́n tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ nísinsìnyí. Àwọn bàbá wa, wọ́n tún ti ṣe kankan tó ba gbogbo àgbáyé lẹ́rù. Nǹkan mẹ́ta ni mi ní sọ ẹyọ kan tó jẹ́ kókó, màá sọ méjì. Kókó náà ni méjì yẹn o, but ìyẹn ni a lè dispose sí public. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn àjọ àgbáyé, ẹ má ti jẹ́ mẹ́nu lọ bẹ̀. Ah! Bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dání, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, ẹmu ẹkì ẹran bí òrẹ̀ kọ́. Ah! Ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Ọ̀rọ̀ yẹn ò déédéé wáyé. Kábíyèsí Elédùmarè. Àwa ọmọ Yorùbá, mo sọ fún yín, mo máa ń sọ ní gbogbo ìgbà, ẹ pín fídíò káàkiri. Fídíò lè yàtọ̀, ó yàtọ̀ gédégbé. Fídíò tí gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ yìí ni, torí pé ó dàbí ìgbà tí èèyàn bá jí òkú ni. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Ní bóyá bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àyà wọn ń já, ẹ̀rù ń bà wọ́n. Wọ́n ti fẹ́ máa kó àwọn èèyàn wa nílé o, wọ́n ti fẹ́ ṣe kinní kan o, wọ́n ti fẹ́ ṣàwo o, wọ́n ti fẹ́ ṣe gbá, wọ́n ti fẹ́ ṣe ragbọ̀n, wọ́n fẹ́ ṣe oríṣiríṣi. Àyà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń já nítorí ọ̀ràn tí ọmọ aláṣẹ́wó tó pe ẹ̀ níyàwó Abíọ́lá yìí, nítorí ọ̀ràn tó lọ dá, tó commit treason, tó lọ ká sitting governor, tó kó àwọn aláìnílàáká ibi tiẹ̀, tó ní kó lọ já ìjọba gbà. Tẹ́bádẹ́ wò dáadáa, a ti ń sọ fún yín tẹ́lẹ̀ pé woman yìí, wọ́n rán wá sáàárín wa láti wá dà nǹkan tá à ń ṣerú ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, torí bí ọ̀rọ̀ Yorùbá ṣe mọ múláyà àwọn èèyàn wa, wọ́n ní torí ó jóbìnrin ni, torí ó ṣe kinní kan ni, torí ó ṣe gbá ni. Ẹ mọ̀ pé àwọn bàbá wa tẹ̀ ń bá ta ọlọ́pọlọ àtàwọn kò ń ṣe àgbà kan ṣá, àwọn àgbà tó níláárí, tó wọ́n ní ìlàrí, tó ní rònú, tí wọ́n lápò ìrònú ni, tó gbọ́n nínú, tó gbọ́n ta. They are, even I can say they are distinguished people.
Nígbà tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní play game yẹn, àwọn bàbá wa ṣe kí ni? Wọ́n fún ní gap. Nígbà tí wọ́n ti wá padà mú lọ́rùn wọn wọ́, wọ́n padà lẹ́yìn ẹ̀. Ok, láàrin èmi àti ẹ̀yin tẹ̀ ń wò wáyìí, ó di ẹ̀mélòó táwọn ọlọ́pàá tàbí DSS tí wọ́n ti mú àwọn èèyàn wa tó bá jáde? Wọn tó bẹ́ẹ̀, torí pé a ò ní ṣe nǹkan tó lòdì sófin. Àtìgbà tí ọmọ tí arábìnrin ti dé tó bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó lòdì sófin, níjọba Nàìjíríà ti rí bí avenue tó jẹ́ pé tó bá ti lè rí àwòrán báyìí, wá palẹ̀ mọ́ wọn. Ibi tí mo lọ kọ́ yẹn o, ọmọ Yorùbá, olóyè Sunday Igboho tuntun ti ṣe bẹbẹ. Ìròyìn kan kọ̀ wá níbi àbí 4 days ago, bóyá ìjọ ọjọ́ Thursday, ìròyìn yẹn dé orí table mi wípé wọ́n mú àwọn kan, wọ́n mú wọn, wọ́n dẹ̀ ní àwọn ọmọ tí wọ́n mú yìí, wọ́n ọ̀rọ̀ yẹn, wọ́n ní treason ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ commit treason. Odindi ọba aládé, ọba ìlú, ó kọ petition mọ́ àwọn èèyàn wa. Àwọn Fúlàní wà ń bẹ́ẹ̀, wọ́n pààyàn lùlú yẹn. Ọba yẹn ò ṣe kankan torí pé ọba yẹn jọba alábọ̀dé. Gbogbo ẹnu ni mo fi ń sọ, ẹgbẹ́ lọ́ọ̀yà yìí dìde. Ọba tó bá ti tako Yorùbá Nation, alábọ̀dé ni. Ọba yẹn gbéra torí pé wọ́n ti rò páwọn lágbára. Mo máa ń sọ fẹ́yìn èèyàn wa wípé Yorùbá Nation tẹ́rítà ń ṣe yìí, àwọn commissioner of police tó jẹ́ ọmọ Yorùbá, òun kò lè sọ̀rọ̀ ní. Director General of DSS tó jẹ́ ọmọ Yorùbá, òun kò lè sọ̀rọ̀ ní. Chief of Armed Staff, bàbá alágbájá Ẹgbẹ́tòkun, ó ń wọ̀n. Bàbá alágbájá, ó ń wọ̀n ká kí Yorùbá dá dúró. Wọn ní orí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ mọ́nú ayé ta wà yìí torí ipò tó wà. Bàbá wa lágbájá, wọn lórí ọ̀fẹ́ ni. Ẹgbẹ́tókun, Inspector General of Police, wọn ní àǹfààní àti sọ síta ni torí ipò tó wà, iṣẹ́ tí wọ́n ń ṣe. Òun ni mo ṣe máa ń wú ẹ̀yin òpònú tẹ máa sọ pé ẹ ẹ ah kẹ́ bá ti kíní kan nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ ń tako, ẹ̀ ń tako ìran yín. Ọba tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọba aládé ni. Ó kọ petition sàbújá, wọ́n palẹ̀ mọ́ àwọn guys wa kan, wọ́n pọ̀, wọ́n kó gbogbo wọn àti ètètè gbọ́. Bàbá mi ọlá Kóìkì, kò ní bàjẹ́ fún yín láéláé. Ah! Tí gbogbo media bá lè rí bí bàbá mi Ọláyọmí Kóìkì ṣe rí, I can tell you that bóyá àbá tiẹ̀ ti gba Yorùbá Nation, no hard feelings. Wọn ò ní ṣe lára ẹ láéláé. Tó bá ipò ṣe mistake, wọ́n á pè ẹ́. Wọn ò ní torí pàwọn kan ń fẹnu bà ẹ́ jẹ́ káwọn náà fẹ́. Wọ́n á wò nǹkan yẹn fínífíní. Ah, bàbá mi Ọláyọmí Kóìkì, tẹ bá bí igba ọmọ ẹ ní sí kankan nu wọn. Gbogbo ohun tí ẹ fi ọwọ́ yín kó jọ látàrí ọjọ́ ayé yín di ọjọ́ alẹ́ yín, ẹ ní fọwọ́ yín dànù. Àlàáfíà ara lẹ fi lọ sí ìlú òyìnbó. Ọláyọmí Kóìkì, lágbára Ọlọ́run, ah, tí bá ní kí n ṣàdúrà fún Kóìkì, màá ṣépè. Èèyàn ní Ọláyọmí Kóìkì. Tó bá sọ pé èèyàn tó fi ń tọrọ èèyàn, bàbá mi Ọláyọmí Kóìkì, èèyàn ni wọ́n. Èèyàn ni wọ́n. Èèyàn tó tó èèyàn òun ni wọ́n. Mo lè má láǹfààní àti sọ jù báyìí lọ lórí ọ̀rọ̀ bàbá wa Ọláyọmí Kóìkì. Now, ọba ẹ̀ competition, bàbá mi Ọláyọmí Kóìkì, wọ́n gbéra dídídídídídí, wọ́n pe bàbá wa Chief Sunday Igboho, of which wọ́n ti mọ ọmọ yẹn ti ṣe díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá nínú ìlú ni wọ́n ti dìde, wọn ò rí wọn gbà lé. Ẹ máa rí video evidence, máa fi hàn yín. Ọba yẹn ó sàn pressure CP láti má fi wọ́n lẹ̀. Tẹ́ bá rántí dáadáa, ẹ̀ rí i pé bàbá wa olóyè Sunday Igboho, wọ́n ṣe give away lórí YouTube channel mi àti official page wọn, official TikTok account wọn tó jẹ́ @chiefofficialChiefSundayIgboho.
Tẹ bá lọ wò, ẹ ti máa ráwọn fídíò tó wà bẹ̀, tẹ máa fi mọ̀ páwọn ni wọ́n ní. Wọ́n dẹ̀ follow mi. Bẹ́ẹ̀ ni, 40 kìíní kan kan lọ́wọ́ àbáyé ní sí 43,000. A ṣe giveaway yẹn. Bá a ṣe ń ṣe giveaway yẹn lọ, call kan wọlé wípé àbàbà pọ̀ máa tí ì fi àwọn ọmọ tó mú ilẹ̀. Kábíyèsí, ẹni tó lọ wọn ó yàtọ̀ sí ẹni tó gbéra ẹ̀ dìde. Bàbá mi Ìgbòho Òòṣà, wọ́n ti ká tó bẹ̀rẹ̀ giveaway ni wọ́n ti dá sọ̀rọ̀ yẹn. Wọ́n dẹ̀ pé bàbá wa, ah, kábíyèsí Elédùmarè, àwọn ọba kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé tó bá jẹ́ bí gbogbo ọba ṣe rí nìyẹn, bóyá ìyà ọba ti má máa jẹ Yorùbá lẹ́nìí. Bàbá gbé fóònù, wọ́n pe bàbá wa Ọba Olúgbọ́n. Kábíyèsí o, orúkọ là ń pọba aládé. Bàbá wa Ọba Olúgbọ́n, ah, ọmọ Yorùbá, ẹ bá mi rọ̀jò àdúrà lé bàbá wa kábíyèsí Ọba Olúgbọ́n. Ọba ni ọba yẹn, bàbá ni wọ́n, abiyamọ ni wọ́n. Ah, wọ́n ń ṣe Ọlọ́run o, ṣùgbọ́n tó bá sọ pé ọba, ọba tó fi ń tọrọ ọba lọ ní bàbá Ọba Olúgbọ́n. Ọba tí yóò lè fi tọrọ ní Ọba Olúgbọ́n. Gbogbo ẹnu ni mo fi ń sọ, mo lè má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Bàbá wa Olóyè Sunday Igboho, wọ́n fẹ́ bínú. Gbogbo adẹ̀lá mọ̀ wípé bàbá wa Olóyè Sunday Igboho, tó bá bínú tán, tó bá bínú tán, ń tà wí ìkọlà àwọn máa wí. Bàbá wa dẹ̀ sọ, wọ́n dẹ̀ kìlọ̀ fọba yẹn pé, bàbá mi ò rí yín fi o, àwọn ọmọ tí ẹ kó kò jẹ́ kó máa rí bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá láwa. Ẹ imagine, Fúlàní pa ọmọ Yorùbá, kábíyèsí ò lọ, wọn ò kọ lẹ́tà sí DSS, wọn ò kọ lẹ́tà sí Commissioner of Police, wọn ò kọ lẹ́tà sí IG. Àwọn ọmọ Yorùbá, just because ọ̀nà àwọn kan lára wọn fẹ́ ṣe ìṣẹ̀ṣe, wọ́n fẹ́ ṣe ṣọdún ìṣẹ̀ṣe or something like that, kábíyèsí ẹ̀dẹ̀ nìkan lọ ti gbogbo wọn mọ́lé. Bóyá ọba rẹ̀ sàbí kankan ni wọ́n pe ọba yẹn. Ah, bàbá mi Olóyè Sunday Igboho dẹ̀ fọ̀rọ̀ ránṣẹ́, wọ́n pé attention bàbá Olúgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n dẹ̀ fi àwọn ọmọ yẹn sílẹ̀ torí pé bàbá wa Olóyè Sunday Igboho dá sí. Ṣe ti rí pé the difference is clear? Ẹ tí gbọ́ kankan o, the difference is clear. Mo máa ń sọ fún yín pé jagunjagun ó yàtọ̀ sí janujanu, ẹni tó ń fẹnu ṣe ó yàtọ̀ sẹ́ni tí ó ń fi ìlànà Ọlọ́run fi ṣe. Ẹ wo àwọn wèrè tó fẹ́ ṣe bí bàbá Olóyè Sunday Igboho, wọ́n ti fẹ́ pa àwọn ọmọ ọlọ́mọ tán. Gbogbo àwọn tó tẹ̀lé wọn ni wọ́n ti rán lẹ́wọ̀n tán. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n lọ kọlu Amúlùdún FM, mo ní ayọ̀ láti sọ fún yín wípé bíi méjì sí mẹ́ta ló ti kú nínú wọn. Kódà ẹyọ kan ni mo lè sọ pé mo bá àwọn family ẹ̀ sọ̀rọ̀ nu wọn. Information reaching my desk ni wípé ọmọbìnrin kékeré tó wà láàrin wọn, ọmọ ọlọ́mọ tí wọ́n tàn, ọmọ yẹn náà fẹ́ join Nigerian Army. Àwọn èèyàn ọmọ aláṣẹ́wó tó ń pe ẹ̀ níyàwó Abíọ́lá yẹn, ọmọ aláṣẹ́wó yẹn tó fẹ́ wá da Yorùbá Nation rú, wọ́n tọwọ́ bọ ọpọlọ ọmọ ẹ̀, wọ́n parọ́ fọmọ yẹn pé kíníkan kìnìkan wọ́n, ọmọ tí wọ́n train, kò mọ̀ bọ́yìn, kò mọ̀ kankan. Kẹ́ lè mọ̀ pé woman yẹn èèyàn burúkú ni. Ó fẹ́ ba ayé gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation jẹ́, gbogbo àwọn tó jẹ́ frontliner, ó fẹ́ ba ayé wọn jẹ́. Somebody like me, wọ́n fi owó lọ̀ mí, $14,000, mi ò gbà á. Mi ò lọ tẹ̀lé mi, tèmi lèmi sọ. Àwọn people yẹn, wọ́n fi $14,000 wọ́n fi lọ̀ mí, mi ò gbà ni. Kódà ẹnìkan tí mo tiẹ̀ sọ fún, ó ní à ṣèbí kò bá gbà kò yí wọn sí kòtò. Mo ní rárá, èmi ò kì í jẹ̀jẹ̀kújẹ, ohun tí mi bá ní jẹ mi ní fi irun mú. Lóòótọ́ lóòótọ́, tí mo bá gbà, kò sí nǹkan tí yàrá ìyá yín fẹ́ ṣe. Màá gbà, màá dẹ̀ ná.
Ṣùgbọ́n mi nídìí ẹ̀, torí tí n bá gbà á inú owó yẹn, màá rà nǹkan sílé, màá fi tọ́jú ọmọ, màá fi tọ́jú ìyàwó. Èmi ò dẹ̀ kí ń jẹun èpè, mi ò ń jẹun èpè. Wọ́n fowó lọ́ mí. I am saying this, kò ṣèyàn mẹ́rin, kò ṣèyàn márùn, kò ṣèyàn mẹ́fà ni wọ́n rán sí mi. Wọ́n ní àwọn rí pé èmi mò ń fi tọkàntọkàn ṣe Yorùbá Nation, ṣùgbọ́n kò jẹ́ pé unfortunately táwọn tèmi ń tẹ̀lé wọn ò fọkàn ṣe. Ìyá wa pé ìyá àwọn tẹ̀sí náà máa ṣí studio fún mi, ó máa ṣe gbá, ó máa ṣàwo, pé wọ́n rí pé nínú gbogbo àwa tá à ń ṣe media, èmi nìkan ni mi ní studio, pé mi nìkan ni mi ní quality gadgets. Wọ́n ka oríṣiríṣi nǹkan. Mo ní ẹ má worry, bí mo ṣe ránṣẹ́ wẹ́rẹ́ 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 yìí, tó bá tó àsìkò tó jẹ́ kí ní standard studio, Ọlọ́run á ṣe fún mi lọ́nà tó clean. Kò ń ṣe pé owó tẹ gbà lọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni, tẹ pa wọ́n lẹ́kún, tẹ parọ́ pé $1 million tẹ́lẹ̀ fẹ́ raise, tẹ́lẹ̀ fẹ́ fi ṣàwọn nǹkan tó jẹ́ pé ẹ̀ lè ṣe táyà fi parẹ́. Ẹ parọ́ gbowó lọ́wọ́ àwọn ẹni yẹn, ẹ wá fẹ́ fún èmi ní $14,000 inú ẹ̀. Wọ́n sọ fún yín pé mo jó rọ̀ lárí mi. Lóòótọ́ mi ìní up till now, mo sì ń pariwo fẹ́yìn èèyàn wa pé kẹ́ support mi, pé mo fẹ́ ra equipment studio, mo fẹ́ ra desktop, mo fẹ́ ra microphone, mo fẹ́ ra pé mo fẹ́ ra mixer, standard generator, air conditioner tó máa jẹ́ káwọn irinṣẹ́ wa máa tutù, a lot of gadgets tó ń lọ bí 6 million. Ó pè mí kí n máa tọrọ lọ́wọ́ ẹ̀yin ìyá àti bàbá wa kẹ́ máa fún mi ní ení tere èjì tere. Ó sàn ju kí máa ṣe bẹ́ẹ̀ bí mo ṣe ń ṣe yìí ju kí wá lọ gba owó tí màá gbà tẹ́ẹ̀rí ọkàn ò ní jẹ́ kí n gbádùn, owó tí màá gbà tó bá máa tẹ̀lé lórí àwọn ọmọ mi ní báyọ̀ gbàrú ẹ̀ láéláé. Ẹ mọ iye tó ti fi lọ̀ mí kí wọ́n tó 14,000 lọ̀ mí ni. Àwọn kan ti wá àwọn èèyàn wá bá mi tó fẹ́ fún mi ní 76 million ní gbogbo ìgbà tí mo fi ń lọ káàkiri, tí mo tú àṣírí àwọn Fúlàní káàkiri, tọ́nà wà fún mi tí bá fẹ́ lọ sílùú òyìnbó, wọ́n máa bá consular sọ̀rọ̀, wá fún ìyàwó mi visa, á fèmí náà, ká fọmọ mi visa, pé ká sáà máa sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ bí Fúlàní tó ń pààyàn. Ṣèbí nítorí owó yẹn tí mi gbà ni wọ́n ṣe fi kú lé mi nígbà yẹn tí mo fi sáwọ Kòtónú, kó tó di pé mi ẹ̀jẹ̀ wá padà wá sí ilẹ̀ Yorùbá padà ń sìn. Ṣe rí olóyè Sunday Igboho, mo fẹ́ jẹ́ kẹ́ wò kankan lára bàbá yìí. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé bàbá yìí, àkàndá èèyàn ni wọ́n. Wọn ò kì í ṣe ẹni tọ́lọ́run kọ́ dédé dá. Ẹ kó má dàbí pé màá bí ẹjọ́ náà wò látàárọ̀, o ò fi evidence hàn wá. A ti máa rí àwọn tó fi máa kọ́ sí comment section pé dey play kíníkan kíníkan. Eléyìí ò sọ̀rọ̀ dey play o. Màá fi fídíò yẹn hàn yín, ṣùgbọ́n kí tó fi hàn yín, ẹ ká díẹ̀ ká ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Nọ́mbà bàbá Láàólà Bitter Tea òun lẹ ti rí yẹn. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, o fẹ́ àdúdùn, o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ moderate nǹkan ọmọkùnrin yẹn sí size tó fẹ́, tó tẹ́ ẹ lọ́rùn without any side effect, pé Láàólà Bitter Tea, pẹ́ lórí ẹ̀, àdódùn, kayamata, anything tó jọmọ́ bílẹ̀, anything tradomedical.
Bóyá èèyàn ní ulcer, èèyàn ní prostate cancer, liver problem, anything àrùn, pé Láàólà Bitter Tea, mo lè fọwọ́ wọn sọ̀yà. We have a lot of testimonies. Yes, so that is that about that. Mo ní mo fẹ́ play fídíò yẹn fún yín. Eré lẹ rò pé mò ń ṣe ni. Àwọn ọmọ tí wọ́n mú, bí bàbá Olóyè Sunday Igboho ṣe sọ̀rọ̀ báyìí, ọ̀ fẹ́ wàhálà. Ọmọ pé bàbá wa Olóyè Sunday Igboho ní káwọ́ gbéra kéèyàn máa fìyà jẹ aláìṣẹ̀. Olóyè Sunday Igboho ò sí nínú ẹni tó máa gbọ́rù nǹkan bẹ́ẹ̀ tó máa dákẹ́. Àwọn wèrè tó ń parọ́ pé àwọn ti gba orílẹ̀-èdè ìkọ́kọ́ ni wò sí Nàìjíríà o. Òun lẹ́sẹ̀ rí tí mo ṣe ń takù Prince Ọbárẹ̀wọ̀n. Èmi tí mo takù ẹ̀gbọ́n yẹn, mo mọ̀ bí tí mo ṣe ń takù wọn. Onítìrí kò lẹ́nìbọ̀dì ní Nàìjíríà tẹ́lẹ̀. Prince Ọbárẹ̀wọ̀n tí wọ́n wà physical challenge, àwọn ni Onítìrí rán káàkiri, àwọn ló kó àwọn èèyàn jọ fónítìrí. Nígbà tí wàhálà wá dé, Prince Ọbárẹ̀wọ̀n wá ń sá káàkiri. Ẹ wá expect pé kèmí dákẹ́ when I am not an olórí burúkú people person. Àwa ò ṣe a kì í ṣe alátẹnujẹ, a kì í ṣe àtẹnujẹ. Nǹkan tó fi lọ̀ wá, wọn ò fi lọ̀ yìí. Yes, ọmọ pé material ni mí, ọdẹ mọ̀ pé machinery ni mí, pé mi ọmọ pé striker ni mí. Movement ṣàṣà lẹ́ni tí wọ́n fowó lọ. Iye tó fi lọ èmi ni mo sọ yẹn. Mi ì dẹ̀ gbà, mo dẹ̀ tún rubbish wọn ni. Kọ́ jáde kí wọ́n ní wọ́n mò ń pa. Kọ́ jáde, kọ́ wá fi ìgbésí ayé wọn àtàwọn ọmọ wọn búra pé wọ́n fowó lọ̀ mí. Èmi, kí ni mo fẹ́ fowó wọn ṣe? Lóòótọ́ mi ì ní, ṣùgbọ́n ìyá àti bàbá wa, ẹ jẹ́ kébi pa mí. Ṣe rí one thing ni mo notice nípa Chief Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè. Nǹkan tí mo notice ò kọjá wípé ìwọ tó bá ń tẹ̀lé àwọn bàbá yẹn, tó ń tẹ̀lé wọn tọkàntọkàn, ẹ ebi ò ní pa ẹ́. God know how to deliver his people. Bẹ́ẹ̀ ni owó tí mò ń ná every month mo fi ń ṣe program, ra data, fi send sáwọn tó máa fún wa ní information sí gbogbo ẹ̀ is more than 2 million every month. Báwo ni mo ṣe ń rí? Mi ì lè sọ, mi ì lè sọ. Tó bá tẹ̀lé bàbá wa Olóyè Sunday Igboho tọkàntọkàn, kò ṣe kó ń tẹ̀lé wọn pé torí owó àbí nítorí nǹkan tó fẹ́ rí lára wọn, tó ń tẹ̀lé wọn genuinely, gbàgbé, wàá jẹ, wàá mu, wàá rọ́mú ẹ ní school, wàá live a comfortable, comfortable life, unexplained life tí wọ́n kò lè ṣàlàyé pé báyìí ni Ọlọ́run ṣe ń ṣe. Ọlọ́run ò ní fi ẹ́ lẹ̀, torí Ọlọ́run ló gbé ọmọ Adéyẹmọ dìde. Àwa yìí ajuwọ́jusẹ̀, a surrender life wa fún wọn, torí a rí pé wọ́n ti surrender life tí wọ́n genuinely fún gbogbo ọmọ Yorùbá. Olóyè Sunday Igboho kì í ṣe ẹni àrífín, wọn ọ̀dẹ̀ kì í ṣe ẹni téèyàn kàn wó pé, "Who is this?" Ẹgbẹ́ play audio yìí. CP sáré fi wọ́n lẹ̀ with immediate effect, because wọ́n mọ̀ pé báwọn ṣe mú àwọn ọmọ yẹn is illegal, is illegal. Wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tó lè Ìgbòho bá ti dá sí, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé ló máa dá sí. Ibi tó yẹ kẹ́yìn òpònú tẹ́ ń bá ṣẹ̀dá yín jà, tẹ́ rò pé Chief Sunday Igboho lẹ̀ ń bá jà, ibi tó yẹ kẹ́yìn ti ronú pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń parọ́ mọ́ bàbá yìí, tẹ́ ẹ̀ rán àwọn blogger kan jáde kó wá sí gbogbo ẹ̀, kò sí anybody tó listen sí yín. Bí kẹ́ rojọ́ 11 hours, kéèyàn 1,002 wò, bí kẹ́ rojọ́ 11 hours, 9 hours, 10 hours in 24 hours, kẹ́ má rí kọjá èèyàn 500, 300, 200. Comment tó máa wà ń bẹ́ẹ̀ lè má ju 10 lọ. Gbogbo comment yẹn, èpè ló ń ṣẹ́ fún yín. That man, the love is just too much. Ọlọ́run ò ní gbéyàn dìde kó má dúró tì í. Ẹ̀yin lẹ ṣé ẹ believe pé ẹ̀yin ni bàbá Olóyè Sunday Igboho fẹ̀yìn tì? Ọlọ́run ló fẹ̀yìn tì. Ọba wọn ni níṣẹ́ fẹ̀yìn pọ́n ni, ọba tó ṣe gbẹ́kẹ̀lé.
Ọba Ṣèyí òun ṣe rò pé kó tó ń ló mú sí Sunday Igboho lẹ̀ ni? Ọlọ́run ló fi wọ́n pamọ́ nítorí àwọn kankan àbí ìkejì. Ṣèbí láàrẹ̀ ni mo sọ last week, ọmọ tí file ẹ̀ ti sọ tó ti wà prison for more than 5 years, tó jẹ́ pé ó ti lose hope. Olóyè Sunday Igboho jáde, kò tójọ́ 4 síjọ́ 5 ni wọ́n bail ẹ̀ jáde. Bọ̀bọ́ FDD sọ pé ah, torí òun lọ́lọ́run ṣe jẹ́ kí Chief Sunday Igboho ni wọ́n ṣe mú wọn. Gbogbo ayé ló mọ̀ pé nígbà tó mú Chief Sunday Igboho, immediately a gbọ́ pé wọ́n pé lẹ́sẹ̀ ibi táwọn security fi wọ́n sátìyàwó wọn, wọn ò rí wọn mọ́. Bàbá ló fẹ́ sára wọn rìn padà wá, bóyá after 7 hours sí wọn fìyàwó wọn lẹ̀. What are you talking about? Jagunjagun yàtọ̀ sí jagunjagun. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Ẹ wò ìjà tí bàbá wa olóyè Sunday Igboho jà, ṣé ìjà ìbí ló ń jà ní? Ṣé ìjà ẹ̀bí ni wọ́n ń jà? Kí ọba, kí ẹnìkan wá sọ pé òun ọba ilẹ̀ Yorùbá, kó máa kọ petition máwọn tó ń pariwo fómìnira, irú ọba bẹ́ẹ̀ yẹn gan, ó jẹ́ káwọn aráàlú dìde kí wọ́n ní wọn ò fẹ́ mọ́ ni, torí ọ̀tá Yorùbá ni. Ẹnikẹ́ni tó bá ti jẹ́ ọ̀tá bàbá olóyè Sunday Igboho, ọ̀tá gbogbo àwa ọmọ Yorùbá ni. Ọ̀tá olóyè Igboho, ọ̀tá gbogbo àwa ọmọ Yorùbá ni. Ọ̀rẹ́ olóyè Igboho, ọ̀rẹ́ gbogbo àwa ọmọ Yorùbá ni. Ọ̀tá bàbá wa Professor Banji Akíntóyè, ọ̀tá gbogbo àwa ọmọ Yorùbá ni. Ọ̀rẹ́ bàbá wa Professor Banji Akíntóyè, ọ̀rẹ́ àwa ọmọ Yorùbá ni. Ẹ jẹ́ n play fídíò yìí fún yín. Fídíò yìí nísìnyí báyìí ṣe ló yẹ kí n, ok, kí n play ẹ̀ fún yín. Ó yẹ wo fídíò bíbí táwọn ọmọ ẹ ti ń kọ̀ fún àmì wọ́n ti fi wọ́n lẹ̀.
Ìgbòho! Ìgbòho! Yorùbá Nation! A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá ní tilé tóko àti lẹ́yìn odi fún àdúró tí àwọn ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún gbogbo gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tẹ́ ẹ̀ lójú tilẹ̀ Yorùbá, Ọlọ́run ní dójú tì í. Tá a bá wá yin ẹni tó ṣe gúdúgúdú tó fi ró kíkan kíkan, ó yẹ ká yin ẹni tó ṣe bàtà tó dùn àkọ́ tó dùn jó. Àwọn kan ni wọ́n ṣe ìlú bẹ̀m̀bẹ̀ wọn tó rú gbẹ̀dẹ̀ sí òṣè jó sí.
Ayé wọn bàjẹ́ kẹ́yìn.
Ẹ dá ká kí kábíyèsí bàbá wọn Olúgbà ẹsẹ̀ kábíyèsí. Ẹ tó ṣe kábíyèsí fọ́ba. Ẹ tó ṣe kábíyèsí fọ́ba. Nígbà tí àwọn ọ̀dàlẹ̀ ọba kan tí wọ́n competition mọ́ wa wípé pẹ́pẹ́sẹ́ o, àwọn adàlúrú, ńgbà tí wọ́n gbowó Fúlàní, ńgbà tí bàbá wọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wọ́n wá pe kábíyèsí Olúgbọ́n, lójú ẹsẹ̀ ni wọ́n ti pe CP, ọ̀rọ̀ sì parí. Àwọn ọmọ wa tí wọ́n mú rè.
Àwa náà rèé o.
Ọmọ tó fẹ́ sọ ní Ọ̀ṣun rè.
Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ rèé o. Olómi tútù tí ò gbọdọ̀ di gbígbóná.
Ọmọ Ọmọ wa tí Ọmọ wa tí àwọn Fúlàní lẹ́nu ládùúgbò rèé tí wọ́n fẹ́ pa.
Ẹni ayé ń wárí fún. Èmi náà rèé o. Bàbá mi ò Kábíyèsí o.
Ó rèé o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n mú l'Ógbómọ̀ṣọ́, kábíyèsí Olúgbọ́n ti bá wa gbà wọ́n lẹ̀.
Kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí. Nígbà sọ nìyẹn, tá a bá ríru ọba Olúgbọ́n bíi mẹ́ta mẹ́rin nílẹ̀ Yorùbá, á sì gbòmìnira náà dà fún un. Àwọn èsì àdàlúwà jàgídíjàgan. Nígbà tá a bá ní tá a bá la fẹ́ gborílẹ̀-èdè Yorùbá, wọn ò lè mú wa. Ẹ fọ́kẹ́ balẹ̀. Kó mo ní wò lè ṣe.
Orí wọn ò sí.
Àti ìdàbàlà àti àbúrò àbẹ̀. Nígbà tá a bá tó tá a fẹ́ jáwọ́ kó máa kọ níwá, ẹ̀ lè mú wa, ẹ̀ lè mú wa.
Agbára wọn ò ká wa.
Orí ilẹ̀ bàbá wa láwọ̀, ẹ̀ lè má tẹ̀sí ẹ̀ o. Ṣùgbọ́n lẹ́yìn abẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Abẹ́ dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Abẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, àwọn èèyàn jàǹkànjàǹkàn.
Kábíyèsí.
Àwa fẹ́ Ìgbòho ṣàwọn ní ká dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Olúgbọ́n. Adúpẹ́ lọ́wọ́ yín àbáyé pẹ̀ fún wa o. Ẹ̀mí yóò kú o.
Àṣẹ o.
Ẹ̀ pẹ̀ lórí ìta bàbá yín. Ikú èsì ò ní pa yín.
Àwíṣẹ.
Ẹ̀yin lẹ́ lólẹ̀ igbó kùtàkùtà.
Àwíṣẹ.
Ẹ wà pé ẹ̀ta wa ń pẹ́ wò. Ẹ̀ta wa ń pẹ́ wò. Bẹ́ẹ̀ roko ọba, bẹ́ẹ̀ roko ọba, ẹ̀ta wa ń pẹ́ wò. Adúpẹ́ kò ní bàjẹ́ o, adúpẹ́ kò ní bàjẹ́ o. Gbogbo àwọn lọ́balọ́ba tó kù lẹ́yìn bá kí wọn. Bàbá wọn ní ìrìsà, àwọn òkú wọn sọba Gandhi àti kálukú. Máa kí Olúgbọ́ púpọ̀ púpọ̀ táwọn ni wọ́n yọ wá ní ọ̀fìn. Ẹ ló kọ àwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ó ṣe ìdọ̀bálẹ̀ wọn rèé o.
Kábíyèsí o.
Ṣáyìn náà ti rí fídíò yẹn.
Lè mọ̀ pé kò ṣe ṣeré-ṣeré, nóbì ṣeré wele, kò sọ̀rọ̀ ẹnu, kò sọ̀rọ̀ tótótótótó rárá. N tó fi ṣe kọ́ nìyẹn. Ó jura wọn lọ, ajura wọn lọ tìjàkadì kọ́. Chief Sunday Igboho has proved himself to the world several times. Ṣèbẹ̀ gbọ́wọ́ tí bàbá Professor Banji Akíntóyè tí wọ́n sọ ń jẹta, wọ́n àná ni wọ́n sọ̀rọ̀ yẹn sí Sahara newspaper náà. Ìjẹta ló ti sọ bọ̀, àná newspaper gbé. Bàbá Akíntóyè sọ wípé wọ́n pé wọ́n sọ gbogbo, ẹ jẹ́ ká máa kọ́ sí comment section wípé gbogbo ohun tí bàbá wa Professor Banji Akíntóyè bá sọ, gbogbo àwa ọmọ Yorùbá là ń sọ. Ẹ máa kọ́ sí comment section pé anything tí Chief Sunday Igboho bá ti sọ jáde lẹ́nu, gbogbo àwa ọmọ Yorùbá, gbogbo àwa ọmọ Yorùbá là ń sọ. Ẹ jẹ́ ká drag international communities sí comment section, ká jẹ́ kó máa mọ̀ wípé the only people we have belief in and trust that our genuine representative is Dr. Commander Chief Ọmọwé Ọlọ́gbọ́n Alánú Ọmọyọba Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, alongside our father, the oracle of our time, the mouthpiece of Yoruba nation, nations, ìrún gbogbo ìran Yorùbá, bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, bàbá tó fi ń tọrọ bàbá. Those are our two representatives. Bàbá wa Olúgbọ́n náà, bàbá wa ni wọ́n, ọba tó fi ń tọrọ ọba ni bàbá yẹn. Tó bá jẹ́ pé bí òkè kó má dàbí pé máa bí ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù, kẹ̀kẹ́ jẹ́ kí n tún kí ní play, torí àwọn kan share fídíò, torí àwọn kan bọ́ ṣe ń wo fídíò yìí, inú wọn ń dùn, orí wọn ń wú, orí wọn ń dìde, wọ́n pín fídíò yìí káàkiri ni. Torí irú àwọn èèyàn bẹ́ẹ̀, màá wá tún audio fídíò yẹn play. Lẹ́yìn yẹn, àbọ̀ sí ìpele kejì tí kò bá tí gùn jù náà. Ó yẹ gbọ́ no kí tiẹ̀ tó ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká sáré dọ̀dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà yìí, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Bóyá o fẹ́ tẹfá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, o fẹ́ bọfá, o fẹ́ bọ ẹgbẹ́, òun wà wé gbèlú kàwọn ayé ń kórìíra ẹ, wọn ò nífẹ̀ẹ́ sí ẹ, ẹ̀bẹ̀, o fẹ́ ṣètùtù tó kagún láyà, o fẹ́ ṣẹ̀bẹ̀ àwọn àgbà, anything spirituality, ẹ contact bàbá Máyégún. O fẹ́ dira ní o fẹ́ ṣe anything, anything spiritualities. Mo dẹ̀ máa ń sọ mi ní anybody lọ bá wọn. Ìgbọ́n tó bá mọ̀ pé o ní problem tó fẹ́ give it a try, ẹ lọ. Máa sọ mi ìrí wọn rí yá orí social video call báyìí nìkan ni mo ti ń rí wọn. Kódà yìí ṣe gan, màá gbé wọn wá gan lẹ́nu ijọ́ mẹ́ta yìí, wọ́n wá ṣe àwọn àlàyé kankan fún àwọn ọmọ Yorùbá kó lè jẹ́ nọ́ọ̀sì yìí yá, kó lè jẹ́ nọ́ọ̀sì. Ẹ pè wọ́n. Àìtí rẹ̀ ni tó complain pé wọ́n ṣe nǹkan tí ò dáa. Now back to ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ tẹ́lẹ̀. Ó yẹ wo fídíò yìí, ẹ tẹ́tí. Àwọn guys tí wọ́n kó nìyẹn o. Bẹ́ẹ̀ ni, bàbá ọba Olúgbọ́n Kò ní bàjẹ́ fún yín láéláé. Àwọn ọba gidi nìyẹn. Àṣẹ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ọba Olúgbọ́n, kábíyèsí ooo, kábíyèsí ooo. Ṣé ń gbọ́ kí ló sọ bẹ́ẹ̀? Àwọn ọ̀dàlẹ̀ ọba wọn parọ́, ọ̀dàlẹ̀ ọba pọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ mọ́ra wọn. A ní kọ̀kọ́ táwa fẹ́ ṣe fún yín, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Àwọn Fúlàní tẹ́ ń gbè sí i, ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n ti gbèjà Fúlàní bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń padà parẹ́ láyé ni. Ọ̀nà tọ́lọ́run tó máa ń pa wọ́n rẹ́ gan ọ̀kọ̀nà ẹ̀sìn ni. Let's keep watching. A ní kọ̀kọ́ tá a fẹ́ ṣe fún yín, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn ló ń gbé wa dìde. Àìmọye oògùn tí àwọn èèyàn sá sí wa tó ń ṣe oríṣiríṣi. Àná ẹnìkan wò mí títí tí ó ní òkú ni. Mo ní kí ló dé? Ó ní àkí má worry. Kí ni ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ kékeré. Ó ní kí má worry, kí má worry. Private number. Òkú ni. Báwo ló ti fẹ́ kú? Ṣé wọ́n ló dá mi ni? Ọlọ́run tó lẹ̀mí irú àwa yìí nìkan ló lè gbà á. Tó bá ló ń ṣaàgùn, tó ń ṣe oríṣiríṣi ẹ̀, òun pe Ọlọ́run níjà ni. Torí àwa ò ní ro kó bàjẹ́ fẹ́ anybody, káà ní bá tèèyàn jẹ́. Ẹ máa gbọ́ lọ. Kábíyèsí ooo, confam. Kábíyèsí ooo. Tí màá ṣe o, ọba yìí àfi bí èdè àtọ́gbówó Fúlàní.
Olómi tútù tí ò gbọdọ̀ di gbígbóná. Ọmọ ayé wá rí.
Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, inú máa ń dùn inú. Ṣe ẹgbẹ́ kan tó sọ tá a bá ríru ọba Olúgbọ́n, ṣe pé kan tí mo sọ ńlẹ̀ yìí sọ, tá a bá ríru ọba bíi Olúgbọ́n mẹ́ta nílẹ̀ Yorùbá, ẹ máa gbọ́ lọ. Ó ti tó Ọlọ́run. Ṣé bí pẹ́pẹ́ má ṣe o.
Náà ti wá rí ní sí pé no be for mouth, ó jura wọn lọ. Eh? Activist ni bàbá wa olóyè Sunday Igboho, ajá human rights ẹ̀ ni wọ́n pẹ̀lú, hero ni wọ́n, legend ni wọ́n, adàlúrú lásánlàsàn lẹ́yìn. Ẹ sọ fún mi, kí irú ọba tó ṣerú eléyìí, kí la mọ̀ tó ti ṣe lẹ́yìn? Ṣèbí nítorí pé kọ́nú àwọn tó mú yìí, ó jẹ́ kọ́nú àwọn tá a mọ̀ dáadáa ní movement ni. Ṣé mọ́ yọmọ Yorùbá tó bá jákujàku yìí á ti kọ lẹ́tà tí wọ́n á ti sọ sẹ́wọ̀n? Ọba yìí, àwọn Fúlàní pààyàn nílùú ẹ̀ o, kò tó bẹ́ẹ̀ kó ṣe pím lásán. Ọlọ́run, àbí kí ló lè fà kọ́ba Yorùbá kó kọ petition máwọn ọmọ Yorùbá, petition ẹ̀sùn tó tóbi bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn, treason? Ẹ́ ta ló mọ̀ bóyá tiẹ̀ ti lọ gbowó ni? Àsọpọ̀ gbowó, ṣùgbọ́n ohun tẹ́mi wò pé lè fà á tó máa fi gbérù gbèsè ìgbà tí ò ṣèdì. Tá a bá sọ pé dì ní Clayton lọ kó sẹ́nu tirẹ́là, ó mà ṣe o. À ń jèkúrú kó tán láwo, ọba burúkú yìí tún gbọ́nwọ́ sí i. Ẹ má gbàgbé, mo sọ fún yín, fẹ́yìn tó bá fẹ́ gbé polówó ọjà fún wa tàbí ẹ fẹ́ any information tẹ́ fẹ́ fún wa tàbí anything, màá fi nọ́mbà kan sílẹ̀. Ẹ lè pe nọ́mbà yẹn kó decline automatically. Ẹ drop text message tààrà or voice call sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. Bí mo ti ṣe wà ní ilẹ̀ Yorùbá ń sìn, mò ń gbìyànjú àti change nọ́mbà mi padà sí Nàìjíríà nọ́mbà, but ó ń fún mi láwọn difficulty, bóyá òun gan ló fà á tí nǹkan tá à ń sọ yìí nísìnyí báyìí. Nọ́mbà mi ò lè make call mọ̀, kò dẹ̀ lè receive call. Ẹ̀kọ̀ọ̀kan là ní àwọn, kódà kéèyàn bíi 100 lè pè, kó jẹ́ call èèyàn bíi mẹ́ta àbí méjì àbẹ̀yọ kan ló máa wọlé. Ìgbà míì dẹ̀ wà gan, kò tún ní show miss call. So wọ́n ti tọwọ́ bọ line yẹn. So mo bẹ̀ gbogbo yín, ẹ má gbàgbé, ẹ support ọmọ yín o. Mo sọ, mo fẹ́ get a better phone, mo fẹ́ ra camera, professional camera, professional mic, mo fẹ́ ra standard mixer, speaker, oríṣiríṣi àwọn nǹkan tó yẹ kó wà ní studio. Tí n bá gbé camera around the studio, ẹ̀yìn kò fi bẹ́ẹ̀ sí kankan bẹ́ẹ̀, it's just empty. God bless you all. I love. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ́ dẹ̀ sọ, kẹ́ sọ èrò ọkàn yín sórí fídíò yìí. Ṣé ọba tó dáa lọ́ba yìí ni? Ṣé yàn tó dáa ni Chief Sunday Igboho ni? Ṣé gbèsè tó tọ́ ni CP yìí gbé? Ilẹ̀ rí sí. God bless you all.